Ẹ̀yin tèmi nílé, ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ máa wo Bísí Ológe Show, ẹ ṣáà rí.
Chief Mrs. Mopẹ́lọ́lá Adéfúyè, bíbí ire òkè ọ̀nà. Chief Mrs. Esther Àdùkẹ́ Ògúndélé, Yèyé Bájẹ́là òkè ọ̀nà Ẹ̀gbá.
Wọ́n ti ń bọ̀.
Àwọn olóyè yìí.
Ẹ ṣáàyà ẹ̀yà kankan lẹ̀ ṣe mọ́. Ká ní ẹ̀yà nǹkan ṣe máa ti mọ̀. A wà ń jẹ mu.
Madam, madam, ẹgbẹ́ pálí ọ̀hún.
Ìsàlẹ̀ bẹ́ẹ̀. No, kò ibi ẹ̀gbẹ́ lọ́hùn yẹn ni.
Bọ́lá Wùmí, ọmọ Wùmí má jẹ́ kó dùn mí. Erelu akọgun ọ̀fọ̀kẹ́ ọ̀nà Ẹ̀gbá àti Chief Tòkunbọ̀ má jẹ́ kó dùn mí kọ́ máa múra sílẹ̀. Ẹ ṣe kí á bẹ̀ yẹn o, ẹ̀yà fọ́tò pẹ̀lú kábíyèsí kọ́ fẹ́ kí nílẹ̀ yín lórí o. Madam, ẹ bá ti gba kiri ẹ̀ mo fẹ́ kẹ́. Please. Báyìí pé mi kò. Bíbí ire òkè ọ̀nà Ẹ̀gbá. Àti ìyá wa Yèyé Bákílà òkè ọ̀nà Ẹ̀gbá, Chief Mrs. Esther Àdùkẹ́ Ògúndélé, àwọn ló ń gba oyè lọ́wọ́ kábíyèsí.
Yẹ mọ́ rí o. Àmì o. Àmì o.
Òun náà mú pọ̀ ní. Yes. Yeah. Gbogbo àwọn pọ̀ nísẹ̀. Ní ara ẹni àwọn ká ṣáà bòyá. Ẹgbẹ́ lóhùn yẹn fún gan yẹn, wọn ò jẹ́ kí èèyàn gan dìde dúró síbẹ̀ yẹn. Ibẹ̀ yẹn fún gan, ẹ kàn wò láti ìgbà yẹn, ibẹ̀ yẹn wà o. Ṣùgbọ́n ọ̀rẹ́ wọn gòkè. Ṣé rí ibẹ̀ yẹn ó fún ẹ̀yẹn lọ́bẹ̀. Ẹ máa rí pé ẹ ní ẹ wò eléyìí tá a bá rí mú la máa mú o. Tá a ti mú náà látàárọ̀ nǹkan. Ibẹ̀ yẹn fún. Ẹ lọ yà ń sálẹ̀ o.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.